Eléyìí pọ̀ jù. Ẹ ṣàánú ọmọ tí ò níyà o. Ikú yìí ń pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ṣe ló dàbí ẹni pé ẹ̀kan ń fẹ̀jẹ̀ wẹ̀ ni o. Kọ́lọ́n kò ṣàánú wa. Lórí ti àwọn, ó mà ṣe o, bọ̀dà Mufti Ìwó, wọ́n ṣe fídíò kan. Fídíò yẹn lágbára gan. Ẹ jẹ́ kí n wò ó ná. Ó yẹ ká analyze ẹ̀ ni. Ah, Olúwa, ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ má bínú, Ọlọ́run ò ní ṣe ńlá lábọ̀dé. Ṣé ìgbẹ́ òṣèlú náà lẹ́yìn náà ń ṣe báyìí? Ṣóṣèlú lẹ́yìn ṣe tẹ́ ẹ̀ fi rí Mufti Ìwó tọ́rọ̀ tó ń sọ òfin wọ̀ yín létí? Mufti Ìwó ti pe ìpè, ó ti pe àwọn mùsùlùmí, pàápàá jùlọ fún àwọn tó ń ṣètò lórí social media pé wọ́n ń bú Allah, wọ́n ń bú Muhammadu, pé ẹni tí ò bá lè ṣe nǹkan kan, ọmọ àlè mùsùlùmí ni. Ẹ jẹ́ á analyze ẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ àjọ àná.
Lédè Yorùbá tá ń sọ, àtàwọn tó wà lábúrò, àtàwọn tó wà ní ilé, wọ́n bá kú lórí Ọlọ́run tí wọ́n bú Ọlọ́run dáadáa, wọ́n lè ní Aláwù òòṣà ni, Aláwù ìyẹn yẹpẹrẹ ní Ọlọ́run. Wọn bá wí ẹ o, Ọlọ́run táwa ń sìn. Wọn bó sórí Ànábì Muhammad, wọn sọsọkúsọ gbáà. Tó bá wá sórí ẹ̀mí ẹ, ọkùnrin wá sórí ẹ̀mí ẹ pé sí ẹ lè kí ló lé bí èyí ò ọmọ àlè ni ọ. Ṣé bàbá rẹ tó bí ọ, ìsọkúsọ tó ń sọ nípa rẹ tó ń sọsọkúsọ pa bàbá àti ara ò ní ta ọ. Bí bàbá ti tá mọ̀ wọ́n máa lè ní ó ké bá ẹni tá a mọ̀ sí bàbá rẹ kọ́ ni bàbá rẹ tó wá bàbá rẹ òrìjínà, tó bá bàbá rẹ òrìjínà, tó jẹ́ bàbá rẹ gangan, ọjà mẹ́rin tó wọ́n wọ́n ló ń bú. Tó bá ń bú ànábì tá a bá.
Nǹkan tí Mufti sọ mẹ́ẹ̀ ni wípé bóyá wọn ò tí ì mọ bú Kìrìsìtẹ́nì rí, ó ní wọ́n gbọ́dọ̀ jà ń bẹ̀ ni, ọlọ́mọ àlè ni wọ́n. Ṣe rí i pé àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn tó yẹ kán mú látòrí social media, wọ́n ń rí wọn, wọn àti mú wọn o, wọn àti mú wọn. Ṣé wọn ò mú wọn? Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke, ta ló rán ọkùnrin yìí níṣẹ́? Àwọn agbésùmọ̀mí Yorùbá tí wọ́n fẹ́ dá ogun lẹ̀ ń bí ẹni tó ní kán máa kọ́ ọmọ ilé kí bí wọ́n ṣe ń yìnbọn, bí wọ́n ṣe ń wẹ̀, ó dẹ̀ sì wá.